Ilẹ̀ ò lè mọ́ mi lá. Ó mọ́ mú sẹ́nu ṣe ló ń gé mi jẹ́. Èékánná ọwọ́ rẹ̀ ń ya mi lábẹ́. Ń ṣe lẹ́nu rẹ̀ rùn, àbíyá rẹ̀ ń gbà. Ó ṣòro láti fẹnu kò ọ́ lẹ́nu. Àlàní dákun mò ń bẹ̀. Àkànní dákun mo máa ń bẹ̀. Àrẹ̀mú dákun mo máa ń bẹ̀. Mo mú kó títí parí rò mí. Okó kọ̀ kò lè mọ́ mi lẹ́nu. Àfọwọ́fà sí ṣe ló tún ṣe ṣúkẹ́ ṣúkẹ́. Àjàní dákun mo máa ń bẹ̀. Àrẹ̀mú dákun mo máa ń bẹ̀. Ìwọ ló ní màmá dóko níta. Ìwọ ló ní màmá pẹ́kun níta.
Òbò mi ṣòjòjò, kí ni kí n ṣe o? Àrẹ̀mú dákun, mo bá ń bẹ̀bẹ̀.
Jẹ́ kí ó bọ́ mi mọ́. Àdìsá, jẹ́ kí ó bọ́ mi mọ́. Bó bá jẹ́ mi ló lóko abẹ́rẹ́ ó jẹ́ kí ó bọ́ mi mọ́.
Jẹ́ kí ó bọ́ mi mọ́.
Jẹ́ kí ó bọ́ mi ó mọ́.
Jẹ́ kí ó bọ́ mi mọ́. Bó bá ṣe mí lólókó abẹ́rẹ́ ó jẹ́ kí ó bọ́ mi mọ́.
Jẹ́ kí dá mi mọ̀.
Jẹ́ kí ìdá mi ó mọ̀.
Jẹ́ kí dá mi mọ̀. Bó bá jẹ́ mi ló làwọn ẹnu rẹ̀ ó jẹ́ kí dá mi mọ̀.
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 Ẹ sọ̀rọ̀ sókè.
Bó bá ṣe mí lólókó
Lóde lóde ó jẹ́ kí dá mi mọ̀.
Yínká, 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 ah.
Àdùkẹ́ mi mò ń bẹ̀bẹ̀. Aládùkẹ́ mi mò ń bẹ̀bẹ̀. Àwẹ̀rọ mi mò ń bẹ̀bẹ̀. Mo ti ń bóbò sálẹ̀ mò ń ro mí. Mo ti ń fara mọ́ lára kan mi o. Bí mo pè lówùrọ̀ wà nínú ẹ̀. Bó bá dọ̀sọ̀ wà lórí fọ́ ẹ.
Bí mo béèrè òbò lálẹ́ wa ló ti rẹ̀ ẹ́. Ṣé mi ò rí pé o ti ṣiṣẹ́ lọ látòwúrọ̀? Òbò tí mo ní gbàgbé ilé ń bẹ níta. Alágbá yamuyamu ọmú ń bẹ lóde. Àwọn mukómukó pọ̀ mi ò lóhùn ká.
Àwẹ̀lé mi mò ń bẹ̀bẹ̀. Aládùkẹ́ mi mò ń bẹ̀bẹ̀. Àánú rẹ̀ àtàwọn ọmọ ló ń ṣe mí o. Àdùkẹ́ mi mo wá bẹ̀bẹ̀ o. Jẹ́ kí ó kó mi mọ́.
Ẹ kí okó ọkọ rẹ ó mọ̀.
Jẹ́ kí ó kó mi mọ́.
Mo ní o jẹ́ kí kókó baálé rẹ̀ ó mọ̀.
Bó bá ṣe mí lónà òbò abẹ́.
Lólobó abẹ́rẹ́ o, lólobó abẹ́rẹ́ o.
Jẹ́ kí ó kó mi mọ́.
Jẹ́ kí ó kó mi mọ́.
Àdùkẹ́.
Bó bá ṣe mí lólobó abẹ́rẹ́
Jẹ́ kí ẹnu mi mọ́.
Jẹ́ kí ẹnu ọkọ rẹ ó mọ̀.
Jẹ́ kí ẹnu mi mọ́. Bó bá ṣe mí mo nà mú àyà rẹ̀ o. Jẹ́ kí ẹnu mi mọ́.
Jẹ́ kí ẹnu mi mọ́.
Jẹ́ kí ẹnu ọkọ mọ̀.
Jẹ́ kí ẹnu mi mọ́. Bó bá ṣe mí lọ́lọ́ mú
Lọ́lọ́ mú àyà rẹ̀ o. Jẹ́ kí ẹnu ọkọ mọ̀. Alárẹ̀mú mi mo máa ń bẹ̀.
Lómi dáadáa.
Aládìsá mi mo máa ń bẹ̀.
Lómi dáadáa.
Ìwọ ló ní màmá lóko níta.
Lómi dáadáa.
Ìwọ ló ní màmá.
Quick one. Ẹ káàsán, akọ́dá ayé o. Ìbà rẹ ni mo ṣe o, aṣẹ̀dá ayé, ìbà rẹ ni mo ṣe, ẹjẹ́ ojú mi ṣe, ẹ jẹ́ mú mi. Àwọn ọ̀dẹ̀ kan sìn tí wọ́n bá fẹ́ mú mi, wọ́n ṣẹ̀ máa pamọ́ àbí kán gbé sínú kinní kan tó mú.
Wọ́n máa ṣe posh ìranù, wọn ò dẹ̀ ní kọ́bọ̀ lápò. Aṣọ rẹ̀ ò sí lórí kíní ẹ̀. Ẹ jẹ́ mọ́ mi. I'm just me. I'm real. I'm being me. This is me. I don't pretend. Everything about me kò ever jẹ́ fake rí. Títí kanra ojú mi. Mi ò níjọ́ tí mo ti ń ṣe show, mi ò lo filter rí láyé mi. Mi mọ nǹkan tó ń pè ní filter. Mi ò lórí, mi mọ operate. This is me. Bí mo bá ṣe wá lélẹ̀. Ní tí mo máa fi ń yọ pressure mi lójú lálẹ́ lélẹ̀. Bá ti gbé sínú microwave, àkọ́ọ̀rọ̀ gbé sójú mi, ojú mi á wà mí dáadáa. Ẹni máa fi ń ṣe uptakes mi, kíní pressure kíní mi lójú mi. This is me. Mi ò ń lo filter, mi ò ń lo anything. Máa wọ nǹkan tó wù mí tí n bá fẹ́ ṣe show. Tó bá bí ẹ̀dá, gbé wardrobe ẹ síta. Ṣọ́ọ̀bù wo ló ti ń raṣọ, kí ló ń wọ̀? Ìwọ tó bá sọ pé ẹ ṣe, gbé wardrobe ẹ síta, kí ló ń wọ̀? Àtàrí àjànàkú ni kì í ṣẹrù ọmọdé, no be say my mind. Kí ló ń wọ̀? Mo fẹ́ rí i. Mo ló ti ń raṣọ. Mi ń ṣèyàwó ọkọ ìyá mi ṣe kinní kan, but tó bá gbọ́ tuálè, màmá làwà. Ọlọ́run, ìyá ni wá o. Bó ṣe rí lórí ètò yìí, I'm not here to impress. I'm here to impact and I'm here to teach people. Mo fẹ́ ká sọ̀rọ̀ lórí infection. A ti sọ lórí TikTok níjọ́ Saturday, but ó ní voice note kan tí mo gbọ́, tí mo gbé wá, tí mo dẹ̀ rí pé dàbí pé àwọn èèyàn pọ̀ tó máa ń ṣe mistake yẹn. Voice note méjì ni mo ní. A máa ṣe kan ní orí TikTok níjọ́ Saturday. Máa play yẹn from beginning to the end. It's about 28 minutes. But eléyìí tí mo fẹ́ ká play, ọ̀rọ̀ infection ló dá lé lórí. Ẹ jẹ́ ká jọ gbọ́, because a lot of people ló wà in this kind of situation and they've been nursing infection for a very long time. They don't know how to go about it. Wọ́n dẹ̀ rò bóyá àwọn ń lògùn, but wọ́n ṣe mistake nípa oògùn tí wọ́n tiẹ̀ ń lò gan. So I want us to listen to this voice note so that then we'll discuss.
Good morning, ma. Èmi ni mo chat yín ní Facebook lánàá, tẹ́ sọ pé kí n call sórí nọ́mbà ni mo fi ń pè mà. Ẹ jọ̀ọ́ mà, ìbànújẹ́ ò ní dé bá yín, wàhálà ò ní dé bá yín mà. Èmi ni mo discuss pé mo ti bí ọmọ mẹ́ta, pé but mo ń nípèníjà pẹ̀lú infection. Mo dẹ̀ ti lọ sí hospital, mo ti ra antibiotic rà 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 rà, ó ti sú mi. Then all these online app stuff tó máa ń polówó yẹn náà mo ti rà, still yet kò tíì change. So ni mo fi wá reach out sí yín. Ìgbà tí mo rí fídíò yín kan, torí ó ti tó bí ijọ́ mélòó kan tí mo ti ń follow yín, mo fi reach out sí yín pé if there is any help tẹ́ bá lè ṣe fún mi lórí ẹ̀ mà. Maybe àwọn tí mò ń rà mi tí ra tó wà effective ni kò ṣe tíì lọ. Ìgbà tí mo ṣe test, I was told that pé it's vaginal and blood bacterial infection. Then ìgbà tí ó tún padà yá, wọ́n ní Staphylococcus aureus ló cause rẹ̀. Then ever since then, mo ti ń ra oríṣiríṣi àwọn oògùn tí má ṣáà ti pàdé online, I will buy it. Kódà recently mo ṣẹ̀ tún rà kan, 75,000 ní tí mò ń lò, but mi tí ì rí ìyàtọ̀. Then mo fi wá wò pé treatment maybe mi tí come across èyí tó lè ṣiṣẹ́ fún ni, àbí mi dẹ̀ tí come across àwọn tó mọ̀ nípa ẹ̀, ló jẹ́ kí n reach out sí yín pé kẹ́ ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, kẹ́ ẹ ṣàánú mi lórí ẹ̀. Torí I'm a teacher, mò ń teach ní secondary school, I'm a chemistry teacher, but this thing is affecting me. Kò tiẹ̀ kò jẹ́ ń get ara mi. I'm losing my mind 'cause ó ti ń sú mi, kò yé mi mọ́ pé how come tí màá ṣe máa treat infection all this while tí ò lọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣàánú mi.
Now, gbogbo yẹn á ní you as a teacher, o ò mọ nǹkan kan. Mo fẹ́ sọ fún pé professor gan lè má mọ nǹkan tí mò ń fẹ́ sọ yìí. Professor, àfẹn tó bá jẹ́ bí a medical student or a doctor. And kí ni mo fẹ́ sọ? Antibiotic kò cure infection. Àwọn antibiotic kan wà tẹ́ pé tó o bá continue láti máa lò, á tún máa worsen infection ẹni. Wàá tún ní Wàá máa ní diarrhea, wàá máa ní dry mouth, wàá máa weak, wàá máa ṣe oríṣiríṣi, and you don't want that to happen, and you have to be careful of your kidney. Tó bá ti ní infection, your priority or the first thing to do is not ipe o fẹ́ máa lọ ra antibiotic. Even when you go to the hospital, if you don't know what you want, o lè má bọ́ lọ́wọ́ infection títí títí ó lè jẹ́ pé nǹkan tó máa padà bá ayé èèyàn jẹ́ nìyẹn. Tó o bá ní infection, kọ́kọ́ establish, and there's something bí a bí stigma. Tẹ́ bá ti gbọ́ pé obìnrin ní infection lójú yín, ẹ bóyá ó lọ ṣèrànù ni, ẹ bóyá ó lọ ṣe kinní kan ni. Ìgbà míì, ó ń ṣe ìranù ló ń cause infection. Pátá tó sá síta, oúnjẹ tó jẹ, toilet tó lò, nǹkan tó share pẹ̀lú yàn, kò sí nǹkan tí ò lè cause infection. Kò jẹ́ kó di dandan kó jẹ́ láti ara dídó ara wa. And tó bá dẹ̀ ní infection, kọ́kọ́ certify wípé ṣé lẹ́yìn tó ní infection yẹn, ṣé partner ẹ àbí ṣó ti dó ẹlòmíì láfter tó ní infection? Tó bá ní infection, tó bá ti dó ẹlòmíì, gbogbo àwọn tó ẹjọ́ dóra yín yẹn, gbogbo yín lẹ ti kó infection yẹn. And nǹkan tó máa ṣe tó bá dé hospital, ẹ̀yin náà ẹ ti ẹ̀ fiddle, ẹ play pẹ̀lú ọpọlọ àwọn lab technician yín àbí ọpọlọ àwọn doctors yín. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé ẹ mọ nǹkan tẹ́ ẹ̀ ń ṣe. Tó bá dé hospital, tó bá lọ ní infection, tó bá ti fún ẹ ní oògùn pé kó gbà, sọ fún wọn pé kó má tí ì fún ẹ ní antibiotic. Request for culture and sensitivity test. Culture and sensitivity test. Kí ni culture and sensitivity test? Wọ́n máa mú semen or sample láti ibi tí o ti ní infection yẹn. Tó bá ní infection nínú òbò, tó bá jẹ́ wound ẹ ló ti fìpò ti wà infected, wọ́n máa try láti mú scrub nínú bóyá ibi wound ẹ. Tó bá jẹ́ nínú òbò ẹ, wọ́n á mú sample. Anywhere tó o bá ti sọ pé o ní infection, tó o bá request fún culture and sensitivity test, wọ́n máa mú sample is to test nǹkan tó wọ́n máa fẹ́ test pé bacteria, bí nǹkan tó ń cause bacteria, bí bacteria ṣe ń grow, tó ṣe ń cause bacteria, tó ṣe ń grow nínú, tó fi fà á, tó fi wá ní problem. So tó bá ti gba sample yẹn, tó bá ti request culture and sensitivity test, sọ fún wọn pé kò ń ṣe oògùn ló kàn, sọ fún wọn pé kò ń ṣe antibiotic ló kàn, sọ fún wọn pé o fẹ́ ṣe culture and sensitivity test. Wọ́n wá mú sample, wọ́n wá lọ mú sample yẹn sínú bí one medium or wọ́n á lọ mú síbì kan láti culture ẹ̀. Kí náà máa ṣe sí? Wọ́n á fi sample yẹn lẹ̀ kí bacteria kó grow níbẹ̀. Tí bacteria bá wá grow níbẹ̀, wọ́n á wá máa try oríṣiríṣi antibiotic tó máa pa bacteria yẹn. Wọ́n sì lè máa try 10, kí 10 yẹn kó yẹ pé antibiotic yẹn sì bacteria yẹn ó sì outgrow 10 yẹn, kò lágbára láti grow ẹ̀. Tí wọ́n bá fún ẹ ní antibiotic tí ò ní agbára tó bacteria tó ń ṣe ẹ́, infection ẹ ò ní lọ, á máa gbèrú sí lára ẹni. Nítorí ẹ̀ ló ṣe láti request culture and sensitivity test. Tó o bá request fún culture and sensitivity test, tó ti gba sample, wọ́n á jẹ́ kí bacteria grow níbẹ̀. Wọ́n á wá máa try oríṣiríṣi. As much as tó bá ṣe ń try oríṣiríṣi antibiotic, tó ń dẹ̀ rí wípé àwọn bacteria yẹn ṣì ń grow nínú antibiotic tó ń try, wọ́n mọ̀ pé antibiotic tó ń try tó bá fún ẹ nìyẹn kò lè ṣiṣẹ́ fún bacteria tó ní, kò lè ṣiṣẹ́ fún infection tó ní, until tí wọ́n bá really rí wípé ó ti dé stage. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n block bọ̀bọ̀ tó ń tọrọ owó mi báyìí. Tó bá really rí pé until they get to the antibiotic tó yẹ pé tí wọ́n bá lò, ó máa pa bacteria yẹn, antibiotic tí wọ́n bá lò tó pa bacteria yẹn, tí bacteria yẹn ò grow mọ́, ìyẹn náà ṣẹ̀lẹ̀ lè fún ẹ tó ṣẹ̀lẹ̀ cure infection ẹ. Tó bá lọ sí hospital, tó ń gbé infection, tó ń gbé antibiotic lé lọ́wọ́ o, antibiotic yẹn lè máa worsen case ẹ because ó lè má pa bacteria tó cause infection fún ẹ, until tó bá ṣe culture and sensitivity test, tó wá rí i pé a particular antibiotic tí wọ́n lò, wọ́n sì lè máa try 10 kí bacteria yẹn sì máa gbérí láàrin 10 yẹn, kó sì máa grow, until tó bá try tó jẹ́ wípé kàkà tí bacteria yẹn máa fi grow, ṣe ló pa kú. Ìyẹn dẹ̀ ní irú antibiotic tó ṣe lè fún wọ tó lè ṣiṣẹ́ lára ẹ̀, torí antibiotic tí bacteria tó wà lára ẹ tó máa gbọ́ ohùn ẹ̀ nìyẹn. Tó bá ti wá fún ẹ, tó ti wá ń lò ó, wàá make sure wípé gbogbo àwọn tó ti ní contact pẹ̀lú nígbà tó o ní infection yẹn, o ò padà lọ ní contact pẹ̀lú wọn mọ́ until táwọn náà bá ti go through the process. Kódà kí wọ́n sọ wípé àwọn lo antibiotic, ó lọ díẹ̀, o lè lò ó kó pa ẹ́ sára kó tún dìde. Tó o bá ti ṣe culture and sensitivity test, tó o bá sọ pé o treat infection, èmi believe pé o pa sára ni, torí àwọn oògùn kan wà tọkọ̀ máa pa nǹkan sára tó máa rò pé ó ti lọ bọ̀, kò ní lọ until tó bá ṣe culture and sensitivity test, tó mọrú oògùn tí bacteria tó wà lára ẹ gbà, tó wá lo oògùn yẹn, tó dẹ̀ lò judiciously, tó lò as prescribed, ìgbà yẹn ló ṣe lè sọ pé o kógo infection jà. Láftà tó bá dẹ̀ wá lò ó, ò gbúdọ̀ lọ bá ẹnikẹ́ni tó kó infection yẹn lára ẹ̀ àbí ẹnikẹ́ni tó o ti bá sùn pọ̀, ìdá ó kó lára ẹ, kò kó lára ẹ o, ìdá ó lọ kò lọ bọ̀, ẹnikẹ́ni tó o ti bá sùn pọ̀ nígbà tí infection yẹn wà lára ẹ, o ò gbúdọ̀ bá sùn, o ò gbúdọ̀ bá ní nǹkan kan until tó bá ti rí pé òun náà ti go through the process tí wọ́n go through. Otherwise, tó o bá padà lọ, ó tún máa padà gba infection yẹn lára ẹ ni. Ẹ ní kíni? Kí ni mo ń ṣe?
Mo máa ṣe class.
Mo ti ṣe tán, mo ti ṣe morning huddle mi tán, morning meeting, mo ń ṣe show lọ́wọ́.
Oh, okay, sorry.
Ẹ rí mú gogoro bíi bàtà ṣẹ́wó. So until tó bá ṣe tán, until tó bá ti tó wọ́n bá ti tó wọ́n bá ti lo antibiotic yẹn, tó ti lò tán, àwọn tó wá bá lò pọ̀, àwọn náà láti lọ go through the same process kẹ́yìn méjèèjì tó lè sọ wípé ẹ tún jọ bára yín pọ̀. Kódà kó jẹ́ ọkọ ẹ, o ò lè bá sùn mọ́ until tóun náà bá tó bá ti bá sùn tẹ́lẹ̀ kó tó di pé o lọ clean ara ẹ, o lọ cleanse ara ẹ. O ò lè bá sùn mọ́ until tóun náà bá ti padà lọ ṣe nǹkan tó ṣe. Otherwise, ó máa padà sí ẹ lára ni. So it's not about antibiotics. Tẹ́ bá ẹ lè máa lò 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 lò, kò ní lọ. So when you go to the hospital, request for culture and sensitivity test. The moment tó bá ti discover, the moment tó bá ti ní feelings pé bóyá o ní infection, don't go lọ sí hospital, don't go to the hospital to request for antibiotic, don't go to chemist to buy antibiotic. Kò ní lọ, òun kì í sára ni. Ọ̀pọ̀lọpọ̀ yín náà, tó bá dẹ̀ ti wá fún yín, tó ti fún yín ní antibiotic tó rí pé ó ṣiṣẹ́ after tó ti ṣe culture and sensitivity test fún yín, tó ti wá arrive at a particular antibiotic tó ti ṣiṣẹ́, you have to use it as prescribed, because o ò ní sọ pé nítorí pé ó ti lọ, o wá fẹ́ gbé tì, o ò ní fẹ́ lò mọ́. Irọ́. Òun ló fi dàbẹ́ ni pé tó o bá tún gbé tì, o ò lò the time tó yẹ kó lò kó pa gbogbo kòkòrò, gbogbo bacteria yẹn. Tó o bá lò tán, tó di pé ó ti lọ, àwọn tó kù tí ò kú, wọ́n á tún jí, wọ́n á tún bẹ̀rẹ̀ sí ní multiply, wọ́n á tún padà bẹ̀rẹ̀ ẹsẹ̀ àárọ̀. So ẹ má máa self-medicate ara yín, especially when it comes to antibiotic. It's not a kind of medication you can use anyhow, you can abuse. No, drug abuse ni gbogbo síbẹ̀ ṣe fẹ́ pé. So when you have infection, your priority and the first thing to do is to go to the hospital and request for culture and sensitivity test, whereby wọ́n á lè culture the bacteria, wọ́n á get sample from the site tó wà infected, whether ojú òbò ẹni o, whether ẹsẹ̀ ẹni o, whether anywhere, any site of infection, wọ́n máa get sample from there. Wọ́n wá lọ culture ẹ̀, wọ́n wá try different types of antibiotics lórí ẹ̀. Èyí tó bá ti pa bacteria yẹn, tí bacteria yẹn ò gbérí, wọ́n lè máa try 10 kí bacteria yẹn sì máa gbérí. Èyí tó bá ti rí pé ó pa bacteria yẹn, òun ni your choice of medication. So until tó o bá ti ṣe yẹn, àìjẹ́ bẹ́ẹ̀ tó o máa fi kú, o máa máa sin infection ni, o dẹ̀ máa máa damage cell ẹ tí o bá continue with antibiotics, because a máa lọ, a máa dé, o dẹ̀ máa máa lò. Whatever you want to do, please, ẹ yé máa self-medicate. Your kidney Is very, very important. Tẹ́ bá ti ní, téèyàn bá ti ní CKD, which is chronic kidney disease, kò kí ń ní àtúnṣe o. You can only manage it. Once you have it, ó máa ń wà progressive ni. O lè kàn lè halt progression ẹ̀, o ò lè rectify ẹ̀, àfi téèyàn bá lọ ṣe even dialysis. Kò lè lọ títí títí èèyàn máa fi kú. Dialysis wà fún pé bí a kú wọ́n ṣe pending the time téèyàn máa fi rí donor. So téèyàn bá ti look after kidney ẹ̀, tó bá ti bàjẹ́, tó bá ti bọ́, ó ti bọ́ ni o. You have to be very, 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 very careful. And tó bá ti ní problem, bóyá wọ́n sọ fún ẹ pé potassium level ẹ is high, kíní kan kíní kan, you have to go for your test ní kó bẹ́ẹ̀ check kidney ẹ, kó bẹ́ẹ̀ wò bóyá there is protein in your urine, because normally tó bá ní kidney disease, wọ́n á rí protein in your urine. So you have to be very, very careful. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ní infection kan tí mo bá wá nìyẹn. Ọ̀rọ̀ tó kù, orí TikTok ni mo ti fẹ́ lọ play voice note yẹn tó máa dùn bàjẹ́. Mo dẹ̀ ń sọ pé ẹ̀yin tí ẹ sọ tẹ́, it's quite unfortunate, ẹ̀yin kọ́ ẹ̀ mọ̀ bóyá ẹ nídọ̀, bóyá ẹ nídọ̀. Idọ̀ ó ní pálọ̀ òbò, inú òbò ó ní room, hood ó ní lobby ìdọ̀. So ẹ lọ máa, ẹ jẹ́ ká máa, ẹ sì lọ máa brood over that, kẹ́ máa ronú nípa yẹn kó tó di pé mo wá ṣe another show. But the second voice note, orí TikTok ni màá ti play ẹ̀, torí ìyẹn dùn bàjẹ́. Orí TikTok ni màá ti play ẹ̀. So let me go for now, torí mo ń work from home. I have a lot, I have a day, one day to work from home, and I have a lot to do. Mo ti ṣe morning huddle lálẹ́, I mean láàárọ̀ yìí, so mo fẹ́ lọ continue pẹ̀lú iṣẹ́ mi. Ẹ káàárọ̀.